You are welcome back to my channel. If you have not subscribed, please subscribe to this channel. This stream you are watching, you look by the right hand side under, you will see where they write SUBSCRIBE. Subscribe. Use your finger just to press. It will now change to subscribe, SUBSCRIBED. Then there is one notification beside, you press. There's one bell, you press it. It will now bring out three bells. The one at the top, they write ALL there. You use your finger to press again, which means you have subscribed to Master Abass Comedy TV channel. You have gotten the access to see all my YouTube videos. That is number one. Secondly, you have gotten the access to see my new notifications. As soon as I release my video or my videos into the YouTube channel, you are going to be the number one to see it or to see them. Thank you. You are welcome back again. Please subscribe. Subscribe before we go. You are welcome back again. Yeah. Subsidy. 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 This is part two of subsidy. In the episode one, we talk about subsidy. What is the meaning of subsidy? Yeah. The government has removed their hand in subsidy in supporting the whole nation by adding little money to support and buy the product of the petrol in the country. Now, the government has removed the hand, which means they have removed their subsidy there. So we have to be buying at higher rate, higher price. That is in episode one. This is episode two. Episode two. What are the problems likely to arise? What are the challenges likely to bring by the federal government removing their hand in subsidy? Yeah, by supporting the whole nation in adding little into the amount of buy the petrol in the city or in the country. Ẹ káàbọ̀ sí channel yìí, ẹ ṣé gan. Inú mi dùn gan, inú mi dùn torí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti subscribe sí channel yìí, but ẹ̀yin tẹ́ ò tíì subscribe, mo ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ ọ̀tún ẹ wò sàlẹ̀ rẹ̀, ẹ máa rí tí wọ́n kọ SUBSCRIBE, ẹ fi ká tẹ. Tẹ́ bá ti fi ká tẹ, ó máa paradà á di SUBSCRIBED. Á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ má fẹ́ àfara o, ẹ fọwọ́ tẹ aago yẹn náà, ó máa pín sí mẹ́ta tó kí ẹ̀ pátápátá tí wọ́n kọ ALL, all tí wọ́n kúnnú rẹ̀ yẹn, ẹ fi ká tẹ. Ìyẹn ni wípé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master Abass Comedy TV. Gbogbo videos tá a ti ṣe sẹ́yìn ẹ̀ láǹfààní àti rí i. Pàtàkì ẹ̀ jùlọ ni pé ẹyọ ọ̀kan ní méjì ní tàbí jù bẹ́ẹ̀ lọ nínú àwọn fídíò tó bá ṣe ṣe jáde tí mo gbé sórí YouTube, ẹ̀ ńlá kọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ẹ ṣé gan, ó yá, ẹ subscribe. Ní episode one, subsidy, a ní kí ni ìtumọ̀ subsidy? Kí ni ìtumọ̀ rẹ̀ gangan? Ìjọba láwọn ti yọwọ́ ńbẹ̀, so a sọ túmọ̀ rẹ̀ ní part one. Ìyẹn ni wípé owó tíjọba fi ń kún àwọn ọjà kọ̀ọ̀kan tá à ń rà tó wọ́n wọ́n gan, tẹ́ pé bó ṣe báwọ̀ orílẹ̀-èdè yẹn tẹ́ bá ní kí wọ́n ta fún wa bẹ́ẹ̀, ìwọ̀n èèyàn pétéré ló máa lágbára àti rà, ìyẹn àwọn tó lówó gan. Àwa mẹ̀kúnnù rárá a lè rí lò. So níjọba fi ń fi owó, bóyá wọ́n dá sí méjì, wọ́n dá sí mẹ́ta, wọ́n sàn fi àwọn ìdá kan kún owó yẹn la fi ní gbogbo tálákà mẹ̀kúnnù la fi ń láǹfààní láti ra àwọn ọjà yẹn, ọjà bíi petrol, diesel, kerosene, oríṣiríṣi bẹ́ẹ̀. Kódà ó lè ṣẹlẹ̀ lórí rice gan bẹ́ẹ̀, nítorí pé rice wọ́n gan sìn, ìjọba lè ṣe subsidy lórí ẹ̀ tẹ́ pé máa fi owó kún fún wa so that owó rẹ̀ á fi wálẹ̀, á lè máa rí tẹrú tọmọ tálákà gbogbo wa á lè máa ríra, tó lówó á lè máa ríra. Á jẹ́ pé nítorí owó bá ń jẹ, àwọn mẹ̀kúnnù, àwọn tálákà náà lè jẹ. Bẹ́ẹ̀ nísìnyí ìjọba láwọn ti yọwọ́ kúrò nínú subsidy lórí petrol. Tí petrol mo ń sọ̀rọ̀ lé lórí o, ìyẹn ní episode one. Ní episode two lélẹ́yìí. Ní episode one yẹn a ti sọ̀rọ̀ lórí wípé kí ni subsidy gangan, kí ni subsidy, ṣéjọba fọwọ́ sí ni àbí wọn à fọwọ́ sí mọ́, ìjọba ti yọ ọ́ kúrò níbẹ̀. Ìyẹn ní episode one. Episode two lélẹ́yìí o. Ewu wo ló wà nínú kíjọba yọwọ́ kúrò Nínú subsidy, àwọn ìpèníjà, àwọn wàhálà wo ló lè dá sílẹ̀ láàrin ìlú, àwọn nǹkan rabata rabata, ewu tó lè fà sáàrin ìlú gangan, láàrin àwa èèyàn tá à ń gbèlú àti ìlú gangan, ó ní episode 2 tá a fẹ́ sọ yìí. You are welcome back to my channel. In the episode 1, we have talked about the meaning of subsidy. The government has removed their hand in supporting the masses by paying little little amount in supporting for some product like petrol. We are talking about petrol now, so that everybody can get access, opportunity of buying the petrol at any time at lower price. But now the government have removed their hand. That is in the part one. The price of petrol has now go up now. In the filling station, they are selling above 500 naira per litre now. Not to talk of the black market. Black market 600 and so on and so forth like that, depending on the area, depending on the environment. Yeah, but this is part two. What we are going to treat in this part two now, what are the deadly things? What are the problems? What are the challenges that may likely to come by the government removing their hand in subsidy? Yeah, I'm talking about the petrol, subsidy on petrol, petroleum, petrol as a product. Yeah, they are selling at a higher price before. All the citizens are complaining. Everybody are complaining. But now they have increased the price, even just to say like twice or 2.5%, two and a half to the price of the former one now. How are we going to make it? What are the problems that may likely to cause, that may likely to come after the removing their hand in subsidy? Yeah, gẹ́gẹ́ bí tí à ń sọ, tá à ń sọ bọ̀ látẹ̀yìn, nísìnyí ìjọba ti yọwọ́ kúrò nínú subsidy láti máa ràn wá lọ́wọ́ láti máa fi owó kún owó petrol tí à ń rà, ká lè máa ríra lẹ́dínwó, ká máa ríra nígbà tó wà kó jẹ́ pé tẹrú tọmọ, gbogbo èèyàn pátápátá ló máa lóore ọ̀fẹ́ láti máa rà á pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀, lówó tí ò ní gara. Bọ̀ nísìnyí ìjọba ti yọwọ́. Ọwọ́ tí wọ́n yọ yìí sìn báyìí, ṣe rí i pé owó epo yẹn tẹ́lẹ̀, àwọn kan sọ pé 180, 150, one kìíní kan, bọ̀ nísìnyìí nílé epo gangan wọ́n ń tà ní nǹkan bíi 515, 520. So ní black market gangan báyìí ń sìn, àwọn tó ń tajà petrol kùn wọ́n ju òkùnkùn yẹn ń sìn báyìí tí wọn ò tiẹ̀ ti gara jù. Ẹ̀rí bẹ́ẹ̀. So kí wá ní nísìnyí ìjọba ti yọwọ́, àti gbà pé ìjọba ti yọwọ́, kí ni àwọn ewu, kí ni àwọn ìṣòro, kí ni àwọn ìpèníjà tó lè tẹ̀yìn rẹ̀ jáde sínú ìlú, sí àárín àwọn tá à ń gbèlú, tá a pera wa ní ọmọ Nàìjíríà yìí? Òun la fẹ́ yànnàná ń sìn báyìí. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń sọ̀rọ̀ kékeré o. Padà ṣe ń wo yẹn, àápọ̀n yẹn pé bọ́lọ̀ ń ṣe dá wa nílùú Nàìjíríà yìí, ìyà bá wa lára mu. Sorry to say. Tí nǹkan bá léwó, tí wọ́n fowó lé tó pọ̀ tó ga gan, àkọ́ yarí, everybody máa pariwo. But máa fi máa tọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, á di pé, ah, Ọlọ́run ṣáà jẹ́ kémi ká rówó rà á, Ọlọ́run jẹ́ kárí tiwa ṣe ń gbà tẹ́lẹ̀ yẹn tó ń kárí tiwa ṣe ń gbà tọ̀hún, nítorí tó máa kàn nìyẹn. So kí ni àwọn ewu tó wà níbẹ̀? You are welcome back to my channel again. Now, the government has removed their hand in supporting the whole country by adding little amount into the price of the petrol, that is subsidy. They have removed their subsidy now. We are now buying at raw price, raw price, above 100 naira per litre in the filling station. I'm talking about the petrol. Yeah, what are the problems that may likely to come by the federal government removing their hand in subsidy in supporting the whole citizens by being able to buy this petrol product at a lower price? Yeah, kí ni àwọn ìṣòro tó wà ńbẹ̀? So we are going to treat it now. We just mention few.
I have about nine points, nine good points here. There is more than nine, but just to pick like nine. Number one, by removing their hand in subsidy, render the money in circulation useless. By the government removing their hand in subsidy, it renders the money in circulation in the country useless. Yeah. So the meaning is that we are using huge amount of money to buy small products. The product we buy at the rate of 30 naira per litre before, 50 naira per litre, 150, 100, 120, now has turned to automatically upgraded above 100 naira per litre. Can you see? So before you can think of say you want to buy petrol of 50 litres now, you have to think very well. You have to use a shaka shaka sack to pack money to the filling station in order to buy or transfer huge amount of money into their purse before you can be able to buy this product. So the money in circulation has been rendered useless. Instead of using little money to buy bigger products, but now we are using huge amount of money to buy little products. That is number one thing. Number two, inflation of goods may likely to arise. Inflation. Yeah. Can you see? Now, price for every product now has rise up. That is number two. Price for every product has rise up because of the increase or increment in the price of the petrol. All products in Nigeria now, all, I'm not saying one particular product, all products, their price has go up now. The product they are selling at the rate of 100 naira before now has turned to 200, 250, 300. Apart from the price, the money for transportation now has increased again. So before you can go to market and buy 10,000 naira product come into your house or into your shop now, you have to spend a huge, huge amount of money for transport or transportation. Can you see? That is number two. Number three, making rich people become richer. Can you see? By the government, federal government removing their hand in subsidy, yeah, only the rich people have the opportunity of buying this product in plenty. They now resell to the citizens at the higher price, which means the rich are getting richer every day by day. The rich people are getting richer, richer every day by day in Nigeria. Can you see it? Number four, in the opposite side again, the poor people are getting poorer. Try to understand it. That is number four. The poor people are getting poorer every day by day because if you are running a small scale business and you did not have enough money to run that big business, instead of you to buy petrol of 50 liters at a time, that will work for you. But now, you have the money of buying 1 litre. When you use 1 litre finish, the money you realize, you now use it to buy another 1 litre again. I'm telling you sincerely, before you buy 50 litre in a day, you have no any gain. Shortage has to come out. But somebody who is rich, buy 50 liters of petrol at a time, you can be able to maximize it and make profit on it. So the richer are getting richer. That is the point number three. The point number four, the poor people are getting poorer almost every day by day in the country. That is number four. Number five, you see, number five, this removing of the hand in subsidy by the federal government makes many females to turn to olosho, to turn to adults, harlots, prostitutes, whores. Yeah, The price of everything has increased, and there is unemployment problem in Nigeria. Many people are not working while some are working. But the price of the petrol, which control all the market in Nigeria now, has go up automatically. Drastically, it has gone up. So therefore, means of getting money now is very, very hard. But when you are doing olosho, you are a prostitute, money come easily. In this, I'm talking about Nigeria, and in this country we are. So many females now has turned to a prostitutes, whores, harlots, oloshos, through the increment of the price of the petrol, because petrol controls generally the price of all goods in Nigeria. We should take note of it. Number 6, in the opposite side again, the increment in the price of the petrol now, by federal government removing their hand in subsidy, it has turned many males into Yahoo Plus, armed robbers, thieves. Yeah, many are not employed. Many are not employed by the federal government, state government, local government. And some are not even well trained to have their own particular shop. Many graduates are plenty in the street, walking up and down. Many, not some. So can you see now, by increasing the price of the fuel now, opportunities has come for many. There are some that are not even ready to work before. Some are not ready to work. Many are ready to work. But everything has jumped, everything has jammed together now. So females do anyhow in the street, in the town, turn to many things: armed robber, thieves, Yahoo, Yahoo Plus, etc., etc. Can you see it again? Number 7. Increment in the price of petrol drastically increase makes the country very, very hard for everybody to live, most especially we poor people. Take note, the rise in the price of the petrol controls the price of all the products in Nigeria, in the country. Yeah. By increasing the price of the petrol from small price to the higher price, now has made the country very, very hard for many of we poor to live. Yeah, we live in sadness. We are unhappy in our work, pretending to be happy, forcing ourselves to be loving. Can you see? Because the petrol controls the price of all the products in Nigeria. I'm not talking about other country. In Nigeria, once the price of the petrol goes up, every product price has to go up drastically, even higher than the price of the petrol that control the situation. So government have to take note of all these things. Yeah, the increment in the price of petrol make double or triple increment in the price of all products selling in Nigeria. That is number 7. Number 8. Divorce now plenty, many in the town. Yeah, the increment in the price of the petrol have separated and scattered many homes. Yeah, husband are not qualified enough now. They are not hardworking to a stage of feeding themselves, likewise of feeding the wife and the children, because of the increment in the price of the petrol. Person going home with 5,000 naira before, 6,000, 10,000 naira in a day. At least 1,500, many men will, at the end of the day, take the money home after every. But now, to see common 10 naira, 20 naira after every in the evening, that is very, very hard. So a man controlling the family Before buying this one, buy that one, when going home in the night, has nothing to eat. So the person that has nothing to eat now doesn't have anything to buy for the wife and the children. How do you think the family will be? So the increment in the price of the petrol now has scattered many homes in the country. Yeah, it has scattered many homes. Many couples are living together like cat and rats. No love again. When the husband doesn't provide food, wife go out at any time without taking any permission to go and do olosho in the street. The husband cannot talk. It make life very, very hard. A hard person working, getting his or her own shop, or a government worker collecting salary, or company worker collecting salary, all this money you are realizing in a day cannot feed only you, not to talk of even your wife and the children, or people around you, your parents. So the increment in the price of petrol has made the country very, very hard, especially for me. I'm saying about my own generally, for me to live. If I should be able to get the opportunity of getting visa to a better country, I will move. I don't need to talk lie. I will move. I've tried it once, I failed. I've tried it once and failed. Yeah. If I should be able to get the opportunity of getting out of this country to a better country, I will leave. Because this country is not easy for me to live as at now, even working. Hard person working like a lazy person, a lazy worker. Then what are we going to say about the lazy ones? That is number 7. Number 8. Number 9. The increment in the price of the petrol has made the theft, stealing, robbery, all these bad, bad acts become an hot cake in the country. Yeah. Let me still repeat it again. The increment in the price of petrol has made all this bad character, bad behaviors become an hot cake for many people. Some people have tried their best using their own brain to work. No way. So mistakenly or misleadingly, they fall into the hand of an armed robbery or thief or anything of that nature. They can be easily confused. Yeah, that person will just join them. When you go, you come back, you get millions of naira. You see, the country now has turned to another thing. Because the increment on the price of the petrol control the situation, every situation in Nigeria. So government have to take note. They have to take note very well, because once you increase the price of petrol, all the products in Nigeria, their price have to go up triple or four times into the price of the increment of the petrol. So that is why I'm saying, by federal government removing their hand in subsidy, it will lead to many problems in the country. It will lead to many problems, which all of us have already know. No need to talk lies. No need to talk lies. Ẹ jẹ́ ká wo ohun tó ń lọ nígboro. Ẹ jẹ́ ká wò. Alágbára gan ń ṣiṣẹ́, ó dàbí ọ̀lẹ. Alágbára ó ń ṣiṣẹ́, ó dàbí ọ̀lẹ. Òṣìṣẹ́ ìjọba ń sìn, bí ò bá gba loan, kò rọ́nà lọ. Òṣìṣẹ́ ìjọba tó ní mọ́tò ń sìn báyìí, owó epo ti ju owó mọ́tò lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lè gbé mọ́tò lọ bí iṣẹ́. Then àwọn tí ó jẹ́ oníṣẹ́ ọwọ́ gan tó ń ṣiṣẹ́ ọwọ́ àbáwọn oníṣòwò tó ní mọ́tò gan, wọ́n mọ iye táwọn fi ń repo ń sìn náà. Gbogbo tí wọ́n bá dẹ̀ rà ń sìn orí ọjà tí wọ́n ń tà, orí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe náà, wọ́n á gbé lé lórí. Ẹ láàrin yẹn báyẹn sìn. So epo, bẹ́ẹ̀ mi ṣe wò ó, bí mo ṣe wo ọ̀rọ̀ epo petrol ní Nàìjíríà tá a wà yìí, petrol lásán mo ń sọ̀rọ̀ yìí lórí ìsìn, mi ti sọ̀rọ̀ lórí diesel àti kerosene o. Owó petrol tó bá fi lè lòkè tíntín, ó máa da gbogbo orílẹ̀-èdè rú ni. Kò sẹ́nì kankan tí ò ní kàn, ó máa kan lówó, máa kan tálákà, ó kàn máa kàn wá jura wa lọ, torí pé àwọn kan lówó lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ yanturu tẹ́lẹ̀ fi kóra wọn yọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ la wá ní, àwa tá à ní la pọ̀ ju àwọn tó ní lọ. Kódà a double wọn ní 100 times.
Olówó kan láàrin òtòṣì mẹ́fà ńlọrọ̀ country tá a wà yìí. Àwa mẹ̀kúnnù pọ̀, àwa tálákà pọ̀, àwa tébi ń pa pọ̀ ju àwọn tó yó lọ. Bẹ́ẹ̀ ni, àwa tí ebi ń pa, àwọn tí ò tiẹ̀ tún wá níṣẹ́ lọ́wọ́ tún wá pọ̀ ju àtà tún ní níṣẹ́ lọ́wọ́ gan lọ. So n tó wà nílẹ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ o. N tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ fúnra ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ ìwọ̀nba pétére ni, àwọn tí ò ṣiṣẹ́ ló pọ̀ jù, àwọn school ló pọ̀ jù, àwọn tó jáde tí ò tún ríṣẹ́ ṣe ló pọ̀ jù, àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ tí ò tí ì rọ́nà sí ṣọ́ọ̀bù ló pọ̀ ju àwọn tó ní ṣọ́ọ̀bù tó ń ṣiṣẹ́ gan lọ. So ibẹ̀ níjọba ti gbọ́dọ̀ ró gidi. Ẹ gbọ́dọ̀ ró owó epo yìí, ẹ gbọ́dọ̀ gbé wálẹ̀. Ẹ gbọ́dọ̀ gbé wálẹ̀ o. Ẹ gbà gbé wálẹ̀ ní ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ gbé wálẹ̀ padà, kódà kó lọ́lẹ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ìyẹn ló lè fi mú orílẹ̀-èdè rọrùn. Ìjọba tẹ́yìn gan dẹ̀ ń ṣe nìyí, ẹ fi lè rí i ṣe pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfọkànbalẹ̀. Kò nídìí kéèyàn sọ yín, ẹ mọ̀ yan káàkiri ni. Ẹ̀yin ẹ gbé owó petrol wálẹ̀. Kò nídìí ká ẹ gba security kankan, kò nídìí ká ẹ gba security kankan. Àkàndé pé kẹ́ ẹ dà wọ́n lẹ̀ nítorí píṣẹ́ tiwọn náà ní dandan ni kí wọ́n tẹ̀lé, ṣùgbọ́n kàn yín ó balẹ̀, ẹ lè rìn lọ bí ó wù yín, ìta ò ní le. Ṣebí ń pa everybody ń gbòòrò, ẹnìkan wà á ìjọ yọmọ rìn káàkiri, àwọn òǹgò tiẹ̀ ní lè dán wò. Òǹgò ò ní lè ṣe é. Ẹ má jẹ́ ká tanra wa. Tílùú bá túbà tó tùṣẹ́ tí gbogbo ẹ tó dẹrùn, àwọn olórí wọn máa rìn ká nìkan ò ní rójútu ẹnìkan gbọ́n bí ebi tí ń pa ọ̀pọ̀lọpọ̀. Ìwọ wá wọ aṣọ ńláńlá bàbọ̀ gẹ fìlà, ó ṣe gbogbo ẹ̀ wá lọ rìn ká, ògbọ́ngàn ò ní lè try rẹ̀. Ẹ̀rù máa bà ẹ́ kó àmì ẹni ṣe nǹkan fún ẹ, ẹ̀rù á máa bẹ nìyẹn. Kí wá ní ìjọba tí à ń ṣe tí à ní lè dárìn fúnra wa? Tẹ́gbẹ́ tábà tún wá dárìn, àfi ká disguise ẹni tí ò ní dàda lórí tí ó lọ gbé wig dàda lórí tí wọ́n fi ní dààmú, tí ó gbé gíláàsì gbùngbù, tí ẹni tí ò ní irùngbọ̀n tí ó lẹ̀ irùngbọ̀n bíi tèmi yìí, tẹ́gbẹ́ yóò máa báwọn èèyàn sọ̀rọ̀, wọn ní mà kó ní. So irú ìgbé ayé báyẹn ló wá wù wá, irú ìgbé ayé báyẹn ò dáa. Petrol yìí, ẹ bá wa mú wálẹ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ẹ bá wa mú wálẹ̀ kó tó lọlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Àbọ̀rọ̀ lásán ọmọlúàbí bá dénú ẹ̀ á dodidi. Ìmọ̀ràn lèmi gbà yín o, mi ò mú yín túláàsì. Ìmọ̀ràn ni, because ìyà ń jẹ mí gan bí mo ṣe wà yìí, ìyà ń jẹ mí gan, ìyà ń jẹ mí o. Mo mọ iye epo tí mo ń rà lójúmọ́, mo dẹ̀ mọ iye gain, mo mọ iye shortage tó ń wọlé. Bí mo ṣe máa ń náwó tẹ́lẹ̀, mi ì rówó ná mọ́. Mo dẹ̀ wà pé bó ṣe ń ṣe mí ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Èmi kàn lóore ọ̀fẹ́ àti sọ tèmi jáde ni. Táwọn míì tó le ju tèmi dáhùn mélòó tètè lè tèmi gan tún dẹ̀ mẹ́mi tún ní ṣọ́ọ̀bù. Ṣebí mo ní ṣọ́ọ̀bù tí mo jókòó sí, ọ̀pọ̀ ní ò tún níbì kankan tí wọ́n jókòó sí. Tó gbó nǹkan tí wọ́n ń lo òkè, owó nǹkan tí wọ́n ń lo òkè tí wọ́n ń lo, ẹ̀dá kan bá fura sí, kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí oge. Tẹ́ ẹ̀ bá ti subscribe sí channel ẹ, subscribe o. Fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tẹ́ ń kọ SUBSCRIBED, subscribe. Ẹ bá ti lè ka tẹ̀, yóò di subscribe, SUBSCRIBED. Á gbé aago sẹ́gbẹ̀ẹ́, tẹ aago yẹn, á gbé aago mẹ́ta jáde, tòkè ẹ̀ pátápátá ní kẹ́ tẹ̀. Ìyẹn ni pé ẹ ti gba notification, ẹ bá ti gbé fíìmù jáde, ẹ̀yin lẹ kọ́kọ́ máa rí. So you are welcome back to my channel. Can you see now? The situation in the country is now unfavorable. The price of petrol control the price of the goods throughout Nigeria, throughout the country. Once there is any increment in the price of petrol, it affects all products in Nigeria. It doesn't leave anyone. So that is why I am pleading to the federal government to bring the price of the petrol come down, even lower than the former price, so that everybody can get opportunity of buying at lower price at higher quantity. Can you see it? Everybody will pray for you. So by taking this price drastically up, it controls all the situation in Nigeria. Ìlú ò fararọ rárá. Ìlú ò fararọ, àwa tá à ń ra petrol la mọ̀ o. Mo tiẹ̀ mọ̀ tèmi dáadáa. So ẹ ṣé gan. Ẹ tẹ́ ẹ bá ti subscribe channel yẹn, subscribe. Òmíì tó ń bọ̀ lẹ́yìn eléyìí tó tún le kóńkó, tó tún le kóńkó kóńkó bí ojú ẹja. Mo ní òmíì tó ń bọ̀ lẹ́yìn, èyí tó tún ń bọ̀ lẹ́yìn, mo ló máa le, á le kóńkó Kòǹkò bí ojú ẹ̀jẹ̀ ṣe gan. Ẹ ṣé púpọ̀, ìlú ò fararọ. Ẹ ṣé gan.